Mo dúpẹ́ pé mo rí àánú gbà, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ọ̀pọ̀ nínú àwọn èèyàn ni wọ́n rí àánú gbà, àmọ́ wọn ò mọ ọpẹ́ dá sí ọba Elédùmarè tó dá wọn sí. Torí ẹ̀ ní òwe Yorùbá kan ṣe lọ tọ́bọ̀ tó ní wípé bí a bá fẹ̀yìn sí ọwọ́ ọ̀tún, tí a dẹ̀ fẹ̀yìn sí ọwọ́ òsì, tí a wá mú ẹ̀yìn wa yìí tí a fi rìn délùú Ìsẹ́yìn, ẹni tó bá máa yin ni ló máa yin ni, ẹni tí ò bá ní yin ni kò ní ní yin. Ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa, ètò Abídí Olówe, ètò tó kọ́mọ lọ́gbọ́n, tó dẹ̀ ní àwọn abala mẹ́ta kan: abala nígbà kan rí, abala Abídí Olówe àti abala mo lè ṣeré. Kí n tó lọ jìnnà jù, orúkọ tèmi ní Àṣàfà Sàlámọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Small Mummy. Àlejò mi lè ní tẹ́ ẹ bá rí wọn, wọ́n ṣe kí ni, wọ́n ṣá púrápúrá kan. Tẹ́ bá ń gbọ́ lọ́jọ́ kan láàárọ̀ ròyìn mi láàbọ̀, ẹ wò, ẹ má jẹ́ nǹkan jìnnà. Àlejò mi náà ní èní yìí náà ní Evangelist Paul Friday. Dádì mi, ẹ kú dédé ìwòyí sà.
Mọ́mì mi, ẹ kú iṣẹ́ Olúwa.
Àwa nìyẹn.
Olúwa máa ṣagbára yín dọ̀tun.
Àmín, àmín, àtẹ̀yìn náà. Ẹ jọ̀ọ́, ní ẹ̀kúnrẹ́rẹ́, ẹ bá mi kí àwọn èèyàn, kẹ̀dẹ̀ bá mi dárúkọ yín, ẹ kàn bá mi kí wọ́n ní ṣókí.
Lọ́jọ́ kan lẹ́ ó lọ ròyìn mi lábúlé wípé mi náà ti padà sóríire. Lọ́jọ́ kan lẹ́ ó mú ìròyìn mi dóko wá, èmi náà wá fi ìrọ̀rùn renú àbá o, àwọn ará inú àbá kí mi kú oríire. Orúkọ tèmi ni Evangelist Paul Friday ọmọ abúlé. Ẹ ṣé o, gbogbo ará ilé, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ní báyìí, dádì mi, ṣé ẹ rí, abala mẹ́ta la ní ní orí ètò tá wà yìí. Abala alákọ̀ọ́kọ́ òun ni abala nígbà kan rí. Abala ẹlẹ́ẹ̀kejì òun ni abala Abídí Olówe. Ẹlẹ́ẹ̀kẹta òun wà ní abala mo lè ṣeré. Àmọ́ ní báyìí, orí abala nígbà kan rí la wà. Wọ́n fẹ́ kẹ́ ẹ bá mi sọ fún àwọn èèyàn tó ń wò wá, mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ fún wọn àwọn nǹkan tẹ́ ti rí rí, àwọn ìrírí tẹ́ ti rí nígbà kan rí. Mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ fún wọn báyìí.
Ṣé pé mo lè dánmọ rere láàrin àwọn ọmọ gidi? Ṣé pé mo lè dánmọ gidi láàrin àwọn ọmọ rere? Èmi tá gbèrò lọ́jọ́ sí kàtà sọjà fi rẹjà. Ṣé pé mo lè dánmọ gidi láàrin àwọn ọmọ rere? Ọ̀pọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ wa lórí afẹ́fẹ́ láyé ti yẹ̀yẹ́ rí wípé kò lè fọ̀rọ̀ jẹun. Ọ̀pọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ wa tó wọ́n láàmì láká láyé ti yẹ̀yẹ́ rí wípé kò lè fọ̀rọ̀ jẹun. Wọ́n ní ọ̀gbẹ́ni àwòkó jọ̀wọ́ gbẹ́jọ́ ẹ̀ sí ibì kan o, ẹni tán padà lé lọ́jọ́ sí dẹni wọ́n padà tún wárí fún. Ṣé pé mo lè dánmọ́ rere láàrin àwọn ọmọ gidi? Ṣé pé mo lè dánmọ́ gidi láàrin àwọn ọmọ rere? Èmi tá gbèrò lọ́jọ́ sí kàtà sọjà fi rẹjà. Ṣé pé mo lè dánmọ́ re láàrin àwọn ọmọ gidi? Ẹ máa gbọ́, nígbà mo wà ní kékeré lábúlé àwa o, wọ́n ní ọmọ lásán èkejì ajá. Nígbà mo wà ní kékeré nílùú Kàrà ńlá, wọ́n ní ọmọ lásán lásán èkejì ajá. Kí ló tiẹ̀ já mọ́ná? Ẹ jẹ́ já sí ibì kan o. Òbí tó já sáyé ńkọ́ sánjà mọ́ nǹkan ni. Ẹ ojú ti rí mọ́mì. Mo lè rántí wípé nígbà tí mo wà lábúlé wa ni mo ti máa ń pọnmi tà. Mo lè rántí wípé nígbà tí mo dé Èkó, mo tún gbaṣẹ́ apọnmi tà. Mo lè rántí wípé nígbà tí mo dé Èkó yìí, mo ṣiṣẹ́ pẹ̀lú àwọn tí wọ́n máa ń fi canopies, chairs, party tó máa fi ń rent. Mo rántí ọjọ́ tí mo jábọ́ lórí mọ́tò yẹn tí táyà mọ́tò yẹn tẹ̀bẹ́ lẹ́sẹ̀ mọ́lẹ̀. Mo rántí wípé nígbà tí mo dé Èkó, nígbà tí mo kọ́ṣẹ́ carpentry, tí gbèsè padà lé mi kúrò nídìí iṣẹ́ carpentry. Mo lè rántí dáadáa wípé mo padà di ọlọ́kadà. Mo gun ọ̀kadà fún 11 good years. Mo lè rántí láyé ìgbà tí à ń gba lápò, gúrúmì, àsíá, impact oríṣiríṣi. Torí ẹ̀ mo kọrin kan ní time kan wípé Ọlọ́run o, ṣe bí wọ́n ló gbà mí lọ́wọ́ ogun gbèsè gbogbo. Ayérayé o, ṣe bí wọ́n ló gbà mí lọ́wọ́ ogun àgbàná o.
Àwọn ogun ká jẹ gbèsè, ká jẹ gbèsè ká má lè rí san, ká yáwó lọ́wọ́ ará àti ọ̀rẹ́, ká gba lápò gúrú mi pẹ̀lú àsíá. Àbí ìgbà téèyàn jẹ gbèsè, tó jẹ gbèsè tí kò dẹ̀ rí san, tí wọ́n wá ń pariwo níwájú ìta rẹ̀, tí wọ́n ń ṣẹlẹ́yà ọmọ, gbogbo àwọn ará àdúgbò wọn wá péjọ ọlọ́mọ lórí. Ogun tí bàbá fojú kan, èyí tí bàbá fẹsẹ̀ fẹ́, ogun tí màmá fojú kan, èyí tí màmá fẹ̀yìn rìn lọ. Ẹbí láwọn ní láti rìn jìnnà, ọ̀rẹ́ láwọn ò lè gbà ó ní dúró. Àna tó yẹ kó tún jẹ́ sọ́pọ̀tì lọ́wọ́ kan ló mọ̀mọ́ rẹ̀ lọ. Ọlọ́run ìbàrònú béèyàn ti rò bóyá bá kó sínú gbèsè ni o. Ọlọ́run mo yìn ọ́ o, torí wọ́n ló gbà mí lọ́wọ́ ogun gbèsè gbogbo.
Ah, dádì, ojú ti rí tó. Àmọ́ kí àwọn ọmọdé tó ń wò wá àti àwọn àgbàlagbà, àwọn aráalé tó ń wò wá, káwọn náà bá lè tún kọ́ ọgbọ́n sí i. Báwo wá lẹ ṣe di ìlú mọ̀ọ́ká tí gbogbo èèyàn fi wá mọ̀ yín, táwa gan fi ń ṣe kíni, tá fi ń wò yín báyìí?
Ìyìn ògo yẹ Jah Jehovah olórí ayé. Ìyìn ògo yẹ Jah Jehovah olórí ayé. Ọba ìkú tó fi mọ́lẹ̀ bóra bí aṣọ o. Ah, mo dúpẹ́. Ohun tí mo lè sọ ni wípé kí ènìyàn má fi Ọlọ́run sílẹ̀. Kò sí òrìṣà tí a lè sátọ̀ tó dàbí Ọlọ́run, nítorí àwọn náà tó ń tọ Ọlọ́run lẹ́yìn ni. Ohun tí mo lè rántí sọ ni wípé nínú ṣọ́ọ̀ṣì tí mò ń lọ, bí ìṣòro yẹn ṣe pọ̀ tó, ṣọ́ọ̀ṣì yẹn ló padà gbé mi jáde tí wọ́n sanwó album mi. Album yẹn náà ojú tó rí tó, torí nígbà tá a ṣe tán, mákẹ́tà ní kò tà, kò dùn, wọn ò mọ̀. Mo ṣe bẹ̀rẹ̀ sí ta kiri bus stop káàkiri, kò sí bus stop náà lẹ́kọ̀ọ́ tá a dé. So ìgbìyànjú pẹ̀lú àdúrà lọ́lọ́run dé ní adé, so tí Ọlọ́run fi mú wa já ojú ọ̀nà.
Ó dáa, dádì mi, ní báyìí táwa ní àwòkọ́ṣe yín?
Ah, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Gẹ́gẹ́ bí ènìyàn, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé Ọlọ́run síwájú. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé Ọlọ́run síwájú. Àwọn àgbààgbà olórin wa pọ̀ síwájú tá a tún ń wò wípé táwa náà ń fi ọlá wọn tọrọ pé lọ́jọ́ kan a nígbàgbọ́ pé àwa náà máa tó wọn. Àgbààgbà olórin pọ̀ síwájú.
Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ tí Evangelist Paul Friday tí wọ́n fi sọ fún wa yẹn. Òun náà lọ ti sọ fún wa yẹn o. Káwa náà, àwọn ọmọdé, àgbàlagbà, gbogbo wa, ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ kára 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 káwa náà lè ṣe kí ni, ká lè débi gíga, ká dẹ̀ máa ṣe kí ni, ká máa gbàdúrà dáadáa, ká máa gbàdúrà kíkankíkan. Nǹkan tó lè gbé wa débi gíga nìyẹn o. Ní báyìí, abala nígbà kan rí ló ń pe eléyìí. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn ká lè padà wá sí abala Abidi Olówe. Ẹ jẹ́ á kọ́kọ́ dókè lọ́hùn náà. Ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa, ètò Abidi Olówe, níbi tí a ti ní abala mẹ́ta. Abala alákọ̀ọ́kọ́, abala nígbà kan rí; ẹlẹ́ẹ̀kejì, abala Abidi Olówe; ẹlẹ́ẹ̀kẹta, abala mo lè ṣeré. A ti lọ sí abala alákọ̀ọ́kọ́, a ti dé níbi tí àlejò mi Evangelist Paul Friday ọmọ abúlé tí wọ́n ti sọ fún wa ní gbogbo àwọn òrírí táwọn ti rí sẹ́yìn. Wọ́n ti sọ fún wa ní àwòkọ́ṣe àwọn, wọ́n ti sọ fún wa gbogbo báwọn ṣe lọ ń ta késẹ̀tì fún ara àwọn ní gbogbo bus stop. Wọ́n ti sọ fún wa báwọn ṣe lọ ń gun ọ̀kadà ṣe, táwọn ṣe jábọ́, táwọn ṣe ṣe, wọ́n ti sọ fún wa ní gbogbo ẹ̀. Ní báyìí la ti wà ní abala ẹlẹ́ẹ̀kejì, èyí tí à ń pè ní abala Abidi Olówe. Níbí náà ni a ti máa mú àwọn áfábẹ́ẹ̀tì díẹ̀ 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 díẹ̀, àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n máa ṣe kí ni, wọ́n á máa fi pòwe fún wa, tí wọ́n á dẹ̀ máa kọ́ àwọn ọmọ kékeré àtàgbàlagbà tó bá ń wò wá, tá a tún máa kọ́ wọn lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, dádì mi.
Màámi.
Ẹ káàbọ̀ padà sí orí ètò yìí.
Ẹ ṣeun gan mà.
Abala Abidi Olówe la wà yìí. Dádì, ǹjẹ́ yìí lè pòwe?
Ah, ọmọ Yorùbá ni mí, ó yẹ kí n lè pa, ó yẹ kí n lè gbìyànjú.
Ó yẹ kẹ́ lè gbìyànjú.
Bá wa.
Ó dáa o. Dádì, kí n tiẹ̀ tó lọ síbẹ̀, ọmọ ìlú wo ni yín?
Ẹ̀gbá rẹwà o, Ẹ̀gbá ni agbòǹgbò àkàlà. Ẹ̀gbá mọlúṣàbí.
Ọmọ agbègbè àkàlà.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Dádì, ní báyìí ẹ máa bá mi fi B, ẹ máa bá mi fi pa òwe.
B, lẹ́tà B. Lẹ́tà B, bá mi nọmọ mi kò dénú ọlọ́mọ.
Bẹ́ẹ̀ ni, àlejò mi ti gbà báyìí.
Nọ́mbà 2, bọ́dẹ̀dẹ̀ ò bá dùn bí ìgbẹ́ nìgboro rí.
Ẹ wo àlejò mi, ẹ má sọ ọmọ, ẹ má sọ ọmọ, àwọn èèyàn gan ti mọ̀ pé ìgán mọ̀ ibi tá a bá dé. Ẹ wo, èmi náà wà lè sọ tèmi o.
Ó yá o.
Kankan bàlẹ̀ má máa rò pé mi ò mọ̀wé. Ẹ lẹ́tà B, Bọ́wọ́ ẹ bá jí, má pè ní kejì lọ́lẹ̀.
Lẹ́tà B. Bólóde òkú òde ẹ̀kíní.
Ẹ wo daddy, daddy, ẹ wo, ti dájọ́, ó ti dẹ bá ṣòjòrò. Ó dáa, ó yẹ jẹ́ ká lọ sí yí.
Yí, yí, lẹ́tà yí.
Bẹ́ẹ̀ni.
Ah, yí ìyẹn máa lágbára díẹ̀.
Ẹ gbọ́dọ̀ sọ o, ẹ gbọ́dọ̀ sọ o.
Yí, ah, bóyá kẹ́ rán mi létí, ẹ fún mi ní expo.
Kí fún yín lẹ́sìpó, màá sọ tèmi nìyẹn o.
Ẹ sọ tọ̀dọ̀ yín.
Èmi tèmi ń sìn, yíyọ lẹ̀kùn yọ, òkété ò bẹ́ jìgà mọ́. Ó yẹ sọ tiyín.
Ah, ẹ wo olóòtú.
Sá.
Ẹ bá mi tẹ̀síwájú.
Mo ti wí ní àlejò mi jà, mo ti wí nìyí, mo ti wí nìyí. Ó yẹ jẹ́ ká tún lọ sí pí pí.
Pí. Pí.
Bẹ́ẹ̀ni.
Lẹ́tà pí.
Lẹ́tà pí.
Ah, pa pa ra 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 ah. Ẹ ṣé, ẹ kú iṣẹ́.
Ẹ tún mọ̀.
Ẹ kú iṣẹ́.
Ẹ tún mọ̀.
Ah.
Èmi tèmi.
Àwọn nǹkan tẹ̀ ń fún mi yẹn lè ju ẹ̀, ó lè jẹ̀ mímì lọ.
Ó lè.
Ó lè.
Òun wá lèmi lè sọ yìí náà. Pèsè sílẹ̀ lẹ́ni, àṣesílẹ̀ làbọ̀ wá bá. Òun mo ti sọ yẹn.
Ah.
Ẹ wo àlejò mi, mo ti wí nìyí, mo ti wí nìyí.
Èmi ti rántí. Pápápá pápápá, ẹ jẹ́ ká ṣe pápápá, everything pápápá.
Ẹ wo, mi ò gbà yẹn o, mi ò gbà yẹn, àlejò mi, ẹ ti ṣòjóró, mi ò gbà yẹn. Ó dáa, ẹ bá mi parí àwọn òwe yìí.
Ok.
Àgùntàn tó bá bájá rìn.
Ah, ìyẹn simple.
Ẹ sọ.
Wọ́n ló di dandan kó jẹ imí.
Imí.
Ẹ̀mí ìfẹ́ dárúkọ ẹ̀ torí orí afẹ́fẹ́ la wà.
Ó dáa, ó dáa, ó dáa. Àlejò mi, ẹ tún bá mi parí eléyìí náà. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ.
Mọ́mì wa, tàgbàlagbà owó kèrègbè.
Bẹ́ẹ̀ni, àlejò mi, ní báyìí mo fẹ́ gbé yín lọ sí high level. Mo ti mọ̀ pé ti mọ̀. Eléyìí high level mo fẹ́ gbé yín lọ. Èmi máa sọ òwe, ẹ̀yin máa wá sọ ìtumọ̀ òwe yẹn.
Ok.
High level wà nílé.
Ok.
Ah, òwe wo ni yẹn fún yín lọ?
Mo ti ready.
Ẹ ti ready?
Mo gbáradì gan.
Asùnkúnrojọ́ ilé ní tú.
Ah, àwọn alábòsí nìyẹn mà. Nígbà tí ìyàwó bá bẹ̀rẹ̀ sí í sunkún rojọ́ nítorí àbúrò ọkọ ẹ̀, ó fẹ́ kí ọkọ lé àbúrò dànù nìyẹn. Tó wá bẹ̀rẹ̀ sí í sunkún. Ìgbà tọ́kọ bá rí omijé lójú aya rẹ̀, inú ara ò ní lè gbà mọ́, á di pé kó máa misbehave sí àbúrò. So àsunkún rojọ́ ilé ló ń tú.
Ó dáa, daddy, ẹ tún bá mi parí eléyìí náà. Eléyìí èmi ò tiẹ̀ mọ̀, wọ́n fẹ́ kẹ́yìn sọ fún mi gẹ́gẹ́ bí àgbàlagbà. Ó ní wípé ilé ọba tó jóná, ẹwà lọ́bùsí.
Bẹ́ẹ̀ ni, ilé ọba tó jóná, bí ìgbà tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ẹni tó jẹ́ gbajúmọ̀. Ṣé mi mọ̀ bóyá mo lè ṣàpẹẹrẹ kan? Ẹ wo ní ayé ìgbà kan, àwa sì wà ní kékeré, mo sì wà lábúlé, a gbọ́ wípé ilé bàbá wa olórin àgbáyé kan, ilé wọn jóná gbà náà, bàbá wa Kollington Àyìnlá. So lẹ́yìn ìgbà tí ilé wọn jóná yẹn, àwọn gọ́vnà, I mean president tó wà ńbẹ̀ ńgbà yẹn, Babangida, wọ́n fún wọn lówó, oríṣiríṣi governors fún wọn lówó. So ẹ mọ̀ wípé tó bá máa tún lé yẹn kọ́, wọ́n wá kọ́ times two nǹkan tí wọ́n ti kọ́ tẹ́lẹ̀. So ilé ọba tó jó, ẹwà ló bù sí.
Ó ti dá bẹ́ẹ̀. Ó yá àlejò mi, ẹ jẹ́ kí n mú yín lọ sí ìpele èyí tó lágbára jù.
Ok.
Ẹ má já mi kulẹ̀ o.
Mo dúró dédé mà.
Ẹ dúró dédé, mo tiẹ̀ mo mọ̀ pé ìgbò lè já mi kulẹ̀, mo mọ̀ pé ẹ lè ṣerú ẹ̀ fún mi. Ní báyìí, ẹ bá mi pa òwe márùn-ún péré. Òwe márùn-ún péré.
Òwe márùn-ún péré.
Bẹ́ẹ̀ni.
Ojú ò bá tẹ̀yìn gbẹ̀sì, ojú ò ní tèkó lé.
Àlejò mi sì gbà ó wá.
Bọ́mọdé òkú, àgbà ni ó dà.
Hey! Two, two, two.
Kárìn ká pọ̀, yíyẹ ló ń yẹ ni.
Three, three, three. Ó yá, ẹ máa sọ lọ, ẹ máa sọ lọ, ẹ máa sọ lọ.
Ah, kú iṣẹ́ ló mórí oníṣẹ́ yá.
No. Ẹ fọ́ fọ́ fọ́. Ó yá, last one, last one, last one.
Kàkà kọ́mọdé yìí pa mí láyò ńkọ́, máa fòjòrò mi.
Gan wọ́n máa ti mọ̀ pé kí ni, wọ́n á ti mọ̀ pé ẹ́ ó ṣá prapra, ó ṣá prapra lára àlejò mi. Ní báyìí, fún gbogbo ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń join ní wa, a ti ṣe abala lákọ̀ọ́kọ́, abala nígbà kan rí. Ẹlẹ́ẹ̀kejì náà la ṣì wà báyìí, abala Abídí Olówe. Àwa dẹ̀ ti fẹ́ sáré lọ sókè ká bá lè padà wá sí abala ẹlẹ́ẹ̀kẹta, abala mo lè ṣeré, tí mo dẹ̀ mọ̀ pálejò mi náà máa lè ṣe kí ni, wọ́n á lè ṣeré. Ẹ wò ó, ẹ jẹ́ a sáré dókè náà jọ̀ọ́. Ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa, ètò Abídí Olówe, ètò tó wá kọ́mọ lọ́gbọ́n. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ tún ń darapọ̀ mọ́ wa, dádì mi ó ti sọ fún wa ní abala nígbà kan rí wọn gbogbo báyẹn lọ́gàn kadà fún 11 years, bọ́yẹ tọ orin tí wọ́n fúnra wọn ní gbogbo bus stop, gbogbo ẹ̀ ló ti sọ fún wa. Ẹlẹ́ẹ̀kejì náà ti Abídí Olówe, ó ti pòwe fún wa, gbogbo ẹ̀ ló ti ṣe. Ẹ wò ó, ti ẹ̀ wí ní gidi ni. Ẹlẹ́ẹ̀kẹta ń sìn wá làwà yìí, abala mo lè ṣeré, tí mo dẹ̀ mọ̀ wípé lágbára Ọlọ́run dádì mi máa ṣeré, wọn tiẹ̀ ní já mi kulẹ̀ rárá. Dádì, torí pé mo mọ̀ pé olórin ni yín, ṣé máa lè ṣeré báyìí?
Ah, mo lè ṣeré o.
Ẹ lè ṣeré?
Mo mọ̀ pé mo lè ṣeré.
Ní báyìí, dádì mi, èwo lẹ fẹ́ ká kọ́kọ́ ṣe? Ṣé fẹ́ kọ́kọ́ kọrin náà ni àbí ká kọ́kọ́ ṣeré ìtàgé? Torí kò sí bẹ́ẹ̀ mi ṣe máa múyàn wá síbí tá à ní jọ ṣeré ìtàgé o.
Ẹ gbogbo nǹkan tó bá ti fẹ́ ká ṣe la máa ṣe.
Ẹ èwo lẹ̀yin wá fẹ́ ká kọ́kọ́ ṣe?
Ẹ iṣẹ́ orin ni mo gbà. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bí orin.
Ó yá, èmi ìsìn mo jẹ́ ọmọ yín. Inú mi ò wá dùn torí pé àlówó kò sí nǹkan kan, ó yẹ yín. So èmi dẹ̀ rí mo láì tẹ́ bá ti ń kọrin fún mi, inú mi máa ń dùn.
Bẹ́ẹ̀ni. Ọ̀pọ̀ ẹ̀dá ń jìyà láì lè kọ̀yà mọ́, torí wọ́n ti kọ̀yà nígbà tí ò yẹ. Ìgbà tó yẹ kí wọ́n jìyà ṣóhun ni wọ́n ti kọ̀yà. Ìyà wa ń fìyà jó níyà wọn o. Ọmọ mi má ronú mọ́. Ìyà díẹ̀ òní o yóò dọ̀rọ̀ bó dọ̀la. Ọmọ má ronú o, torí ìyà òní o yóò dọ̀rọ̀ bó dọ̀la. Ọmọ àfiṣẹ́wó ṣóhun ni ó dàgbà. Ọ̀pọ̀ ọmọ àfojú ọjọ́ bí mo ní wọn ò dá nǹkan. Àwọn mélòó náà gòkè láì ṣe pé wọ́n jẹ̀yà. Ẹni ò fara ṣiṣẹ́ o yóò fara jìṣẹ́ o. Ọ̀pọ̀ ẹ̀dá ń jìyà láì lè kọ̀yà mọ́, torí wọ́n ti kọ̀yà nígbà tí kò yẹ. Ìgbà tó yẹ kí wọ́n jìyà ṣóhun ni wọ́n ti kọ̀yà. Ìyà wa ń fìyà jó níyà wọn.
Ẹ wo dádì mi, ó ti dájà rẹ wo, ẹ ti kìlì ẹ̀. Ẹ bá gbọ́ gbàgbàgbàgbà, mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé tiẹ̀ já mi kulẹ̀ rárá rárá.
How many percentage left for me? At least 100.
Báwo lẹ ṣe mọ̀?
Olúwa ṣe o.
Báwo lẹ ṣe ẹ wọ àníṣe ẹ máa wí ní àtìmí gan ni.
Olúwa ṣe o.
Kò sí problem. Ní báyìí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ bá mi gba àwọn aráalé, mo fẹ́ kí ẹ bá wọn gbà wọ́n nímọ̀ràn. Kí ẹ bá mi gbà wọ́n ní àwọn ọmọdé, ẹ fún wọn nímọ̀ràn báwọn náà ṣe lè débi gíga, àtàwọn àgbàlagbà náà.
Ìmọ̀ràn tí mo ní fún àwọn àgbà ni pé ẹ wo bí ẹ dé kẹ tó dòdòrú ó, mo dẹ̀ ń sọ. Ẹ̀rọ ẹ̀yìn ọ̀la kẹ tó dòdòrú ó, mo dẹ̀ ń sọ. Ìgbà yẹ pọnmi tán ṣó yẹ ká dòdòrú kò dáa. Táwọn tó ti gòkè bá dòdòrú sẹ́yìn a lè romi pọ́n. Ẹ̀rọ tọmọ yín ó lè wá kàn yín ó bodò ọ̀la. Ìyẹn ti yé àwọn àgbàlagbà, ṣùgbọ́n àwọn ọmọ kékeré.
Lórí ìwà.
Ọ̀rẹ́ gbọ́, kò sóhun méjì tó ń yọ ọ́ lẹ́nu o, ìwà ni. Kò sóhun méjì tó fẹ́ báyé rẹ̀ jẹ́, ìwà lọ́ba ẹwà. Kódà ó tún jọ̀gá àwúre, tètè tún ṣe kó lè padà tún ayé rẹ̀ ṣe.
Ẹ ṣé, ẹ ṣé gidi gan ni dádì mi.
Olúwa ló ṣe o mà.
Gbogbo wa la ti gbọ́ ìmọ̀ràn tán fún wa bẹ́ẹ̀ yẹn. Ní báyìí, dádì, tí a bá pè yín níjọ́ mi, ṣe máa wá?
Lágbára Ọlọ́run, lágbára kò tẹ́ ń ṣe bíi ti small mommy. In fact, respect ma.
Ah, Ẹ ṣé gidi gan sà.
Ọpọlọ tọ́lọ́run fún yín ò ní dàrú lórúkọ Jésù.
Àmín sà.
Ibi gíga tí ọkàn yín ń lọ, ọ̀run máa mú yín débẹ̀.
Àmín sà.
Ẹni tó bá wá gbèrò pé kẹ́ ẹ jábọ́, òun ni Ọlọ́run máa fi ṣe ètùtù ìgbéga yín.
Àmín sà. Àmín sà.
Kúṣẹ́.
Thank you, sir.
You're welcome.
Ẹ ṣé sà. Daddy, táwọn èèyàn bá wá fẹ́ wò yín lórí Instagram àbọ̀ fẹ́ follow yín, kí ni social kí ni?
Official_ọmọ abúlé Instagram, Paul Friday on Facebook. So.
Òun lẹ ti gbọ́ yẹn tí daddy mi ti sọ fún yín yẹn, àwọn ibi tẹ́ ti lè máa wò àwọn tẹ́lẹ̀ ti lè follow àwọn, òun ló ti sọ yẹn. Èmi náà, orúkọ mi ò yí padà, èmi nìyá aládùúrà yín lórí Instagram @smallmummycomedy, lórí Facebook náà @smallmummycomedy. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa tẹ́ ẹ jókòó, tẹ́ ẹ gba gbogbo àyè yín tẹ́ ẹ fi ń wò wá. Mo mọ̀ pé torí pé ẹ mọ̀ pé ètò yìí náà máa ń ṣe kí ni ó máa ń ṣàprapra ni. A ó tún máa pàdé nígbà mìíràn lórí ètò yìí, ètò wa, ètò yín, ètò Abídí Olówe. Ó dàbọ̀.
Ṣògo rẹ̀ ní kejì o.